Ṣẹ́gun Adébáyọ̀ tú àwọn àṣírí tó lágbára nípa àwọn orí òkè lóríṣìíríṣìí. Ẹ̀ ṣe ń tú àṣírí nípa orí òkè àwọn kérúbù náà ni wọ́n sọ tí àwọn Ayọ̀ Babalọ́lá. Kódà ọ̀rọ̀ débìí pé gbogbo ibi tí àlùmọ́ọ́nì bá wà, tí góòlù wà, tí àwọn nǹkan tó ṣe mèremère bá wà, pé àwọn ẹ̀mí àìrí máa wà ńbẹ̀ ò. Báwo ló ṣe jẹ́ gangan? Kí ló tó ṣe rí bẹ́ẹ̀? Kí lọ́lọ́run sọ fún Apọ́sù Ayọ̀ Babalọ́lá nípa orí òkè ńlá kan? Kí ni wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ tú nípa òkè Ẹ̀rìmọ̀? Àwọn ìṣòro obìnrin wo ni bàbá Ṣẹ́gun Adébáyọ̀ ní tí wọ́n rí tí ó fi di pé wọ́n ní láti wá orí òkè kankan gẹ́gẹ́ bí àtipáláṣẹ fún wọn? Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́ẹ̀ fọ́nrán yìí o. Kí ni bàbá Ṣẹ́gun Adébáyọ̀ wá dé orí òkè àwọn kérúbù àti Séráfù? Kí ni bàbá yìí sọ nípa irú àwọn ìran tí Ọlọ́run máa fi ń hàn wọ́n? Ìran àgbáyé ni? Ṣé ìran fún Donald Trump ni? Ṣé ìran fún àwọn ará Arab ni? Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́ẹ̀ fọ́nrán yìí o. Oríṣiríṣi ni bàbá yìí tú kalẹ̀. Kódà ọ̀rọ̀ kan ọba Adésọjí Adérẹ̀mí tó jẹ́ former, tó jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ fọ́nrán yìí, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Tó fi jẹ́ pé torí nígbà tí Jésù náà wà láyé, tó kù dẹ̀dẹ̀ tí yóò kú, ó gborí òkè lọ. Ó tún sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ẹ̀yin ẹ ṣáà dúró síbẹ̀ yẹn, ẹ máa gbàdúrà pẹ̀lú mi o. Wọ́n ní omi tó ń jáde lára ẹ̀ lọ́jọ́ náà, ooru náà dàbí ìró ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni àṣírí tó so mọ́ orí òkè?
Ẹ ṣe rí ohun tí èmi lè sọ, ọ̀pọ̀ àwọn orí òkè nígbà ayé àwọn bàbá wa, ká bẹ̀rẹ̀ látòrí Mósè Orímọládé, nígbà ayé àwọn bàbá wa Apọ́stù Ayọ̀ Babalọ́lá, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn orí òkè yẹn, májẹ̀mú Ọlọ́run máa ń wà ńbẹ̀. Ọ̀pọ̀ àwọn òkè tẹ́ ń wò wọ̀nyẹn kì í ṣe òkè ṣá. Ṣé rí ibi tí àwọn májẹ̀mú bá wà, níbi tí ògo Ọlọ́run bá sodo sí gangan gangan, àwọn agbára òkùnkùn, àwọn aláṣẹ òkùnkùn ayé, wọ́n máa yí bẹ̀ yẹn ká. Ẹ jẹ́ n ṣàkàjíwèé nǹkan kan fún yín. Níbi tí góòlù bá wà, diamond, anything resources, natural resources tó bá wà gangan, àwọn ẹ̀mí àǹjọ̀nú máa ń wà ńbẹ̀.
natural resources,
Àwọn ẹ̀mí àìrí.
Yes. Èkejì tẹ́ tún máa tún fi ṣàkíyèsí irú àwọn area bẹ́ẹ̀ yẹn, àwọn òkè yẹn, àwọn ẹranko, àwọn abàmì ẹranko, wọ́n máa ń wà ńbẹ̀. Tó ti yé yín sí i? Ok, ẹ jẹ́ tún gbé báyìí. Tá a bá wo Aso Rock yẹn, ṣe mọ̀ pé ibi ògo Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn wo ló sábà pọ̀ ńbẹ̀ jù? Àwọn èèyàn burúkú. Kò síbi tó bá ti jẹ́ ìtẹ́ ògo, gbogbo ibi tó bá ti jẹ́ ìtẹ́ ògo tí Ọlọ́run nínú ayé, agbára òkùnkùn máa ń yí bẹ̀ ká. Ṣùgbọ́n tó bá tó àkókò tí Ọlọ́run ní ìdí ibẹ̀ láti lò, ó kàn lè gbé àwọn wòlíì rẹ̀ pé kán lọbẹ̀, á ti fún wọn ní májẹ̀mú tó máa lò, á ti fún wọn ní ọ̀rọ̀ tó máa lò, tí wọ́n á fi lé gbogbo àwọn ẹ̀mí ẹbọra yẹn kúrò.
Kúrò ńbẹ̀.
Ẹ wo òkè Ẹ̀rìmọ̀ yẹn ní ìlú Ẹ̀rìmọ̀ níléṣà. Bàbá Àpọ́stù Ayọ̀ Babalọ́lá, wọ́n tì mọ́ ọgbà ẹ̀wọ̀n ní Benin. Wọ́n wá ṣẹjọ́, wọ́n wá win ní ẹjọ́ yẹn. Àwọn ará Ẹ̀fọ̀n wá ń jó bọ̀ láti ìlú Ẹ̀fọ̀n gba Ẹ̀rìmọ̀ kọjá láti lọ pàdé wọn ní Ọ̀wẹ̀nà. So ìgbà tó ń wá ń pàdé wọn, tó wá ń bọ̀, Ọlọ́run wá kọ sí Àpọ́stù Ayọ̀ Babalọ́lá pé ṣé orí òkè tó ń wò lọ́kàn rẹ, lọ́kàn rẹ, lọ́kàn rẹ, lọ́bẹ̀ lọ lé àwọn ẹbọra kúrò níbẹ̀. Mo fẹ́ sọ òkè yẹn, òkè yẹn gbogbo àgbáyé ló máa máa wá bẹ̀ tó bá yá, ṣùgbọ́n ìwọ kọ́ ló máa wà ń bẹ̀ o. Mo gbọ́ ìtàn yẹn. Even though ìlú Ẹ̀rìnmọ̀, ẹnu bàbá túmọ̀ wòlíì ni bàbá yẹn, Séráfù ni mo ti gbọ́ ìtàn tí mò ń sọ yìí. So wọ́n ní bàbá dẹ̀ gun òkè yẹn, ó dẹ̀ fi agbára Ọlọ́run àti àṣẹ Ọlọ́run, ó fi lé àwọn ẹbọra kúrò ní àwọn òkè yẹn.
Olúwa.
So ìgbà tó wá yá, Bàbá kan wà ní ìlú yẹn, wọ́n ń pè ní bàbá leader lẹ́rìnmọ̀ yẹn. Bàbá yẹn náà lókè kan nínú ìlú yẹn, wọ́n ń pè lókè òtítọ́. So wọ́n ní láti ìgbà yẹn, bàbá yẹn ló wá ríran òkè yẹn. Wọ́n máa wá ń lọ 15 15 Wednesday náà lọ gbàdúrà lórí òkè yẹn. Wọ́n máa kóra wọn jọ kó tó wá di pé bàbá kan wà lókè yẹn. Ṣé ẹ rí òkè yẹn, ìlú Ẹ̀rìnmọ̀ àti Ẹ̀fọ̀n wọ́n jọ pààlà, torí bàbá túmọ̀ ló sọ fẹ́mi nígbà ayé ẹ̀. Òkè ń sìn, ẹ wò mí ń sìn sà, òkè òtítọ́ mi ò mọ̀, òkè Ẹ̀rìnmọ̀ mi ò mọ̀ bẹ̀, mi ì débẹ̀ rí. Olúwa ló ní kí n sọ kí n lọ bẹ̀. Ọlọ́run kọ sí mi ńgbà yẹn. Ìgbà yẹn mò ń la ogun agbára obìnrin, àìmí mi fẹ́ bọ́ sà.
Agbára obìnrin.
Ah, ìyàwó tí mo fẹ́ sílé, ìyàwó mẹ́ta mo ti fẹ́ nínú ìrìnàjò ayé mi. Ah, fry pan to fire, fry pan to fire, fry pan to fire. Olúwa wa sọ kọ sí mi ńgbà mi ò mọ ibi tó ń jẹ́rìí mọ̀, mi ò mọ ibi tó ń jẹ́. Mo kàn ti máa ń lọ sórí òkè Ọlọ́run kọ́lé Ìkòyí, Ìdó Àjìnàrè. Ọlọ́run lò mí láwọn òkè tí mò ń dárúkọ yìí dáadáa, táwọn èèyàn sì mọ̀ mí bẹ̀ gan láwọn ìgbà yẹn. So ńgbà tí mo wá dé ìlú yìí, tí mo Ẹ̀rìnmọ̀ ni mo ń lọ, wá dé ìlú ẹ̀rì orí òkè Ẹ̀rìnmọ̀ yẹn, torí mo kọ́kọ́ wọ Iléṣà tí mo fi ń béèrè Ẹ̀rìnmọ̀. Làwọn èèyàn wá sọ pé kí n lọ wọ mọ́tò orí ìlú Ẹ̀rìnmọ̀, mọ́tò páàkì Ẹ̀rìnmọ̀ ló wà bẹ́ẹ̀. Mo wá fi wọ mọ́tò yẹn, dírẹ́fà yẹn ló wá sọ orí òkè Ẹ̀rìnmọ̀ ni mò ń lọ. Wọ́n ní mẹtáníìtì náà máa já mi sí ni mo fi lọ ìlú yẹn. So nígbà tó tún máa wá ṣẹlẹ̀ kejì pé Olúwa ní tí n bá máa bọ́ lọ́wọ́ agbára obìnrin, pé àárín àwọn Séráfù ní CAC dẹ̀lẹ́mí. Ṣẹ́rí gbogbo àwọn tó bá ti ń wọṣọ yìí, èmi kórìíra wọn.
Bá ti jẹ́ aláṣọ funfun.
Àbí láìkí wọn.
Kí ló dé o?
Ah, ìgbà tí wọn, torí ìrònú tí ẹ mọ̀ pé ibi téèyàn bá rìn dé, ibẹ̀ ló máa mọ̀ mọ́.
Mọ̀dé, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn Ọlọ́run àpọ́sà Babalọlá, mi mọ̀ Ọlọ́run mìíràn. Àgbà tó wá sọ fún mi pé orí òkè àwọn Séráfù, mi fẹ́ lọ o. Ó ní mi lọ. Olúwa ní tí n bá ti lọ, pé obìnrin tí mo fẹ́ yóò pa mí, ògo mi waste nìyẹn, òun á dẹ̀ ṣèdájọ́ mi. Mo tún wá pé àbúrò ìyàwó mi yẹn, wọ́n ń pè ní Lómi. Ọlọ́run sọ fún mi pé kí n lọ Ẹ̀rìnmọ̀, ló bá ló yà. Bàbá gbéra. Bá a ṣe délùú Ẹ̀rìnmọ̀ báyìí, mo bá gbóhùn pé Ẹ̀rìnmọ̀ kọ́ ni mo fẹ́ darí ẹ̀ sí báyìí o. Sórí wọ́n ń lu ìlù, wá máa wọ́n ní mọ́tò ẹ̀ sílẹ̀, wọ́n ń lu ìlù, wọ́n ń lu aago gbàlà lọ síbi tí wọ́n ti ń lu ìlù àtàgò gbàlà yẹn. Ibẹ̀ ni mo fi ìtúsílẹ̀ agbára obìnrin òkùnkùn tó ń jà ẹ̀. Mo wá àwa park, ẹnìkan gun báísíkù bọ̀. A bá ní, bọ̀dá ìjọ, níbo la ti ń gbọ́ spíkà tó ń lùlù, tó ń lu aago yìí? Wọ́n lórí òkè àwọn Séráfù ní orí òkè òtítọ́ ni. Ẹjọ́ ẹ jíwèé fún wa. Bá a ṣe débẹ̀ nìyẹn. Bọ̀dá ṣe nígbà tí a débẹ̀, èrò lọ, àwọn kò sẹ́ni tó wọ aṣọ tẹ́yìn wọ̀ yìí, funfun ní gbòò. Ọlọ́run ní kó jẹ́ kémi wọ léèsì white ó níwò bẹ̀tà. Àwọn tó tẹ̀lé mi, wọn ò wọṣọ funfun, wọn ní kán dúró sísàlẹ̀. Even though ìgbà tá a ti débi tán páàkì mọ́tò sí láti rí àwọn funfun funfun funfun. Ní Olúwa mà ṣàánú mi báyìí o, torí mo bẹ̀rù Séráfù, mo bẹ̀rù Sẹ̀lẹ́. Nígbà mo wà kékeré nílùú Ọ̀ṣọ́fà, wá ṣe revival ní gáréèjì Ọ̀wọ̀, mo ti ju òkòlù Ọ̀ṣọ́fà rí. Bẹ́ẹ̀ ni tọ́ṣọ́fà ń sọ tán fẹ́ mú tán ní kán àwọn èèyàn fẹ́ mú mi pé bàbá mo ṣe máa jókòó lu bàbá àgbàlagbà. Mo ní tàrí bàbá Ọ̀ṣọ́fà wa ní, ẹ filẹ̀ o, àwọn àgbà ọ̀run ni o, ẹ filẹ̀ o, ó sì ń bọ̀ wá wọ aṣọ tí mo wọ̀ yìí. Ẹ fi gbólóhùn tí mo gbọ́ nìyẹn. Ìgbà yẹn mo wà ń kékeré, bóyá bí ọmọ ọdún 7 8 nígbà yẹn. Kí ni mo wá fẹ́ fàyọ ṣe nígbà tá a dókè yìí, èrò lọ, mi mọ bí bàbá yẹn ṣe mọ̀ mí. Ṣe rí orí òkè gangan tá à ń sọ yìí, àwọn òkè yẹn ó wà fún àwọn wòlíì láti wá bá Ọlọ́run pàdé, láti gba agbára tuntun mọ́ agbára àti láti rìn ní ohun májẹ̀mú.
Bí òun ló fà á kí Jésù tó dé, Mósè kọjá lọ sórí òkè láti lọ gba àwọn
Bẹ́ẹ̀ ni sà. Ibẹ̀ ló ti gba májẹ̀mú.
àwọn wàhálà Májẹ̀mú.
Yes, ibẹ̀ ló ti gba májẹ̀mú. Mi ní parọ́ fún yín, tí ènìyàn bá fẹ́, tí wòlíì bá fẹ́ rí Ọlọ́run gan ni kó kọjá lọ sí orí òkè, aginjù, etí òkun. Àwọn ibi mẹ́ta tí Jésù máa ń gbà nìyẹn.
Bó ṣe rí fún Mósè ńgbà yẹn náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà. Òkè ló ti wá dìranù ní ilẹ̀ Yorùbá.
Pẹ̀tẹ́lẹ̀ gan báyìí nísàlẹ̀ odò, wọ́n ń pè lórí òkè.
Ó ti dìranù. Ọ̀pọ̀ àwọn òkè tó ń dálẹ̀ sí ní òní májẹ̀mú. Ìdí ni tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó fi ń dìdàkudà. Nítorí wípé ṣé rí gbogbo àwọn òkè yẹn ló ní májẹ̀mú ti tiẹ̀. Gbogbo àwọn òkè tẹ́ ń gbọ́ yẹn, Ìkòyí ní orí òkè Ìkòyí o, Ọlọ́run kọ́lé o, Ìrágbìjí o, Agélú o, orí òkè Gbòho, orí òkè Odò Ọwá, orí òkè Sóbí nílọrin, gbogbo àwọn òkè yìí ló ní májẹ̀mú fún àwọn wòlíì. Òkè ní ìsìn, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín. Mi ì mọ bàbá máa yọ̀. Bàbá mi wòlíì ni. Àwọn àti Àpọ́sù Ayọ̀ Babalọ́lá náà jọ wà papọ̀. Wọ́n sì ti ń sọ àsọtẹ́lẹ̀ mi pé, Báyọ̀, Olúwa ni ó máa bí wòlíì kan tó máa jù ẹ́ lọ. Ìdílé tí mo ti wá nífẹ̀ẹ́, ọmọ ọba ni wá, ìdílé Adésọjí Adérẹ̀mí. Bàbá ìyá mi àtàdérẹ̀mí gangan ọba, the same father, the same mother, àwọn méjì tán bí nìyẹn. Kẹgbọ́n lẹ́nu. So nínú ìran yẹn, bàbá tiwọn, Ifá ló ń dá. Ifá yẹn dẹ̀ máa ń sọ àsọtẹ́lẹ̀ fún wọn wípé àwọn kan ń bọ̀ wá nínú ìran yìí o, aṣọ àlà funfun gbòò ni wọ́n ń wọ̀ bọ̀, wọn ò ní ṣe ohun tí ìran yẹn ń ṣe mọ́. Ifá yẹn sọ̀rọ̀ débi wípé àwọn ni yóò pa Ifá run nínú ìran yìí. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. So ìgbà tí bàbá yẹn máa bímọ, ó bí bàbá tèmi. Bàbá tèmi ló kọ́kọ́ jẹ́ wòlíì. Ní àkókò ìgbà yẹn, lẹ́yìn ẹ̀ kò tún sẹ́ni tọ́lọ́run pè, èmi ni títí dìsìn.
Nínú family yín.
Nínú fámìlì yẹn.
That lineage.
Èmi ni. Gbogbo ohun tí wọ́n dẹ̀ sọ pé ó máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi. Fúnrara Ọlọ́run, bàbá tó wá bí mi wá sọ fún mi pé ṣé mo rí pẹpẹ inú ìjọ àwọn yìí? Olúwa sọ fáwọn pé kò sí iṣẹ́ àti ẹ̀ ń bẹ̀ o. Ibi tó ti lọ rí iṣẹ́ àti ẹ̀, òkè àárín àwọn wòlíì, fúnrara rẹ ló máa bá àwọn wòlíì yẹn pàdé. School wù mí láti lọ, mo like ìwé, Ọlọ́run ò gbà. Ṣùgbọ́n tó bá gbé mi wọ school, orí á máa fọ́ mi. Tó bá gbé mi jáde, orí mi á sàn. Ohun tó máa ṣẹlẹ̀ ní 20 ọdún, màá máa sọ báyìí, màá máa sọ. Mo fi ògo fún Ọlọ́run. Ọlọ́run ni o, agbára kọ́, mímọ̀ ṣe kọ́, ògo Ọlọ́run. Mo dá ògo padà fún Ọlọ́run. Kò sóhun tí mo sọ lórí Àṣàbí TV tí ò rí bẹ́ẹ̀, àbí mo parọ́?
Ẹ gbọ́.
Tipẹ́tipẹ́ sà.
Kò sóhun tí Olúwa rán mi.
Nígbà tí Donald Trump tààmù ló máa win, àbí lọ́wọ́ yín ní 20 Ẹ sọ bó máa wọlé.
Kò sí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ all over the world, mo ti sọ lórí kinní wọn.
Ṣé ìran nípa àwọn orílẹ̀-èdè lọ́lọ́run máa ń fi hàn yín ni, àbí nípa ẹnì kọ̀ọ̀kan táwọn eléèbó ń pè ní individual?
Ọlọ́run máa ń fi ìran àgbáyé wọ̀n mí. Ohun tó máa ṣẹlẹ̀ lamẹ́ríkà, tó máa ṣẹlẹ̀ Europe, tó máa ṣẹlẹ̀ l'Asia, tó máa ṣẹlẹ̀ l'Arab, ohun tó máa ṣẹlẹ̀ láfíríkà,
Míkàlẹ́kà.
ohun tí ó ṣẹlẹ̀ ní Lagos State.
Lójú àlá àbí?
Ah, Olúwa máa ń fi wọ̀n mí ká bí ẹ ṣe tẹ́ ẹ ti dé nísìnyí, mo ti ríran.
Mílíkà.
Tẹ́ ẹ ti dé nísìnyí, Olúwa ti bá mi sọ̀rọ̀. Ìgbà tẹ́ ẹ ń lùlù tí mò ń jó, mo ń gbóhùn Olúwa. Kẹ́ gbọ́ báyìí.
Bóyá nípa àwa tá a wá, nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀.
Ẹ ṣáàjà ní sùúrù. Kò sí. So nígbà tó wá tó àwọn àkókò yẹn, fúnra Ọlọ́run, mo gbọ́ ohùn sínú ṣọ́ọ̀ṣì bàbá tó bí mi: "Dìde ní ìsìn," láì má mọ ibi tí mò ń lọ. "Máa lọ orí òkè máa yọ̀."
Máa yọ̀.
Kò sẹ́ni tó sọ fún mi o.
That's Takwa bí.
Bó lè ṣe fẹ́ mọ ibi tó wà?
Mo tún wá lọ bá bàbá tó bí mi. Mo ní orí ọ̀fẹ́ láti rí wọn torí bàbá mi ṣòro orí.
Oníkà.
Àwọn wòlíì sọ̀ráǹdì wọn gan tó pọ̀. Bá lọ bá wọn ní ẹnìkan ń bá mi sọ̀rọ̀, mo gbóhùn Olúwa ní ìsìn pé kí n máa lọ sí orí òkè máa yọ̀. Ọmọlókè wọn ní kí n tún ní sùn, tí n bá tún padà gbóhùn yẹn lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, pé kí n gbéra, àwọn yọ̀ǹda mi o.
Bíi ti Samuel nínú Bíbélì.
Bẹ́ẹ̀ ni sà.
Tó òun rèé o, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ ti gbọ́ àwọn àṣírí lóríṣiríṣi tí bàbá yìí tú nípa àwọn orí òkè. Ẹ tẹ́ bá máa lọ sórí òkè báyìí sìn, ẹ ti mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ ti gbọ́ gbogbo ẹ̀ lẹ́nu bàbá. Ẹ a dẹ̀ ń fi àsìkò yìí a fi ń kí bàbá Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí wọn, pé Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ sí, á sì máa gbé wọn lọ́wọ́ sókè o. Pé anointing wọn yóò máa lékún sí ni. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. I love ìpolówó ọjà fún ìpolówó ọjà pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.